Ohun orin ṣọ́gbọ́n òun ní lọ́la rí o.
Live from London, ìlú ọba, ìlú ìyá Ṣàlí.
Àtúnyẹ ẹ gbójú sẹ́gbẹ̀ẹ́ ní.
Tó ti di ìlú Ṣàlí gan báyìí.
Ìlú Ṣàlí ni òkè ṣe ìyá Ṣàlí wọ́n wá àdúpẹ́, ìyá ti lọ sí mi.
Ìyá ti lọ sinmi, ọmọ ẹ ti wà ń bẹ̀. Live from London. Àwọn ìyá mi wà ń bí o. Ẹ mọ tó fọ́ ni wọ́n wá gbé mi lé. Bí mo ṣe wá wọnú mọ́tò wọn ní tí mò ń gbọ́ ni ẹ bá ń yí ó.
To news around
News around the world.
Ẹ tí mò ń gbọ́ ni o, tí mò ń gbọ́ ni o, inú mọ́tò ní London. Oríyọmí to the world, Àgídìgbò to the world, sẹ́ni 88.7 FM, live, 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 live from London.
Ìgbọ́kúgbọ́ ló ń gbọ́ o.
Wow.
Àgídìgbò nìkan ni o.
Ẹ tí ò gbọ́ Àgídìgbò.
Ìgbọ́kúgbọ́ ló ń gbọ́.
Ọmọ.
Láṣẹ Ọlọ́run.
Ọmọ.
24/7.
Ọlọ́run, inú mọ́tò ó ti rí nǹkan. Ṣé ó ti rí bó ṣe ń lọ báyìí? Ṣé ó rí pé mi ò fẹnu ṣe? Wow, Àgídìgbò rédíò 88.7.
Ni o.
Good evening to you and you're welcome to News Around the World on
Wúrọ̀lá Yusuf lélẹ̀.
Wúrọ̀lá ẹ, Wúrọ̀lá.
Wúrọ̀lá Yusuf lélẹ̀.
88.7 FM.
Yes.
I am
Ìbàdàn nìyẹn o.
Yusuf.
Ìbàdàn ti lọ. Ìbàdàn ti mú.
Ìbàdàn ti di world.
24 ní 24
Àgídìgbò ti di world.
Báyìí.
Pé wọ́n ṣeré. Ah, ìlú ọba Àgídìgbò, kẹ̀kẹ́ ní ẹ̀ngùn yìí, kẹ̀kẹ́ nu, kẹ̀kẹ́ nu bí aláfiṣe, kẹ̀kẹ́ nu. Mọ́tò wọn ọ̀gbàjú mọ́tò ẹ̀yọ kan lọ, mẹ́rin ó sì máa gbàbẹ̀, wọn ò ní gbára wọn. Ẹ bẹ́ẹ̀ ṣe wulẹ̀ kẹ́ ẹ kọlà tó lọ́yọ̀ọ́, ẹ lè kọlà tó títí ìlú èbó, títí London. Wọ́n ń kọ ìyá aláya là fún ọkọ̀ pélé, ọkọ̀ gọ̀ǹbọ̀, ọkọ̀ mẹ́ta, ọkọ̀ òwú, ọkọ̀ àbàjá.
Ọkọ̀ mẹ́rin mẹ́rin.
Mọ́mí, ah, títí ìlú èbó kọlà pọ̀.
Ọkọ̀ gọ̀ǹbọ̀.
Ayẹyẹyẹyẹyẹyẹyẹ.
Bàbá tẹ̀lé.
Ẹ ẹ̀yin ò dẹ gbọ́dọ̀ mú ẹ ah ẹ ilẹ̀ wa mọ́tò ń lu yìí o.
Ẹ wà.
Ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ń wà á. Ọlọ́run gbọ́.
Ẹ̀rọ náà bá ti dé
Ah, ah, ẹ wà Àgídìgbò ní London, Àgídìgbò làwọn ń gbọ́ ìkẹ́ ẹ. Ah, nǹkan sí ọ́tọ̀ bá ní local radio làgídìgbò ọ̀rẹ́ ọ̀gán.
Eléyìí ṣe local o.
Ẹ mọ́mí, kí lẹ sọ?
International ni.
International.
Àwa ti kọjá level yẹn. Local kẹ̀. International ni o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lọ́wọ́ Ọlọ́run.
Àgídìgbò live ní London.
Akí gbogbo ọmọ Ìbàdàn pátápátá o.
Mọ́mí, ẹ kí wọn, ẹ kí wọn, ẹ kí wọn, ẹ kí wọn.
Kí ará.
Mọ́mí, ẹ jẹ́ set camera sí lójú. Mọ́mí, ẹ sọ̀rọ̀ sókè. Mọ́mí, ẹgbẹ́nu sí máìkì. Mọ́mí, ẹgbẹ́nu sí máìkì. Ẹ jẹ́ ọmọ Nàìjíríà ó gbọ́ yín.
Mike, a kí gbogbo Ìbàdàn pátápátá. Olúyọ̀lé, Olúyọ̀lé ò ní bàjẹ́ o.
Àmín, àmín.
Olúyọ̀lé ó máa lọ sókè ní o.
Àmín, àmín.
International airport from London to Olúyọ̀lé, Ìbàdàn.
Yeah. Ọ̀gá mọ́mí, kí ni preparation tá à ń ṣe lọ́wọ́ báyìí?
Ah, ẹ wò ó, preparation dinner wa ó gbẹnu tán. Àwọn èèyàn ò jẹ́ ká gbádùn, àwọn èèyàn ṣàfẹ́ bálàjì, wọ́n fẹ́ bá wọn jẹ dinner. So gbogbo èèyàn la pé o mọ̀ Manchester, Birmingham, Coventry, gbogbo yín la pè, but Alhaji náà láwọn náà ń bọ̀ wá sí Manchester.
Wọ́n lọ ní Manchester.
Láti wá kí yín.
Àwọn tí wọ́n tún bá tán sọ̀rọ̀ dinner lọ́jọ́ yẹn níjọ́ tá a ṣe meeting yẹn tó kì í ṣe lọ́nà tán pé tán ní kí n confam lọ́jọ́ meeting, kí lórúkọ ọ̀dọ́ tiwọn náà?
lágbára lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n gbàgbé Coventry.
Coventry.
Coventry,
Yẹ àwọn Coventry náà ní pé àwọn fẹ́ kẹ́ wá.
àtúmọ̀ Coventry.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìyá wa láti Dublin, wọ́n láwọn àwọn join ti bí àwọn àtún wá lọ sọ́dọ̀ wọn. Ah, oh God, dúdú àti ṣẹ̀kẹ̀rẹ̀ ti dúró tán ní Paris láti kí Oríyọmí káàbọ̀.
Ó ga, ó ga, Ó ga, ó ga, ó ga, Ó ga.
Eléyìí lágbára ọmọ mi. Eléyìí bàdàn o.
Ìbàdàn ò ní bàjẹ́.
Àmín, àmín.
Olúyọ̀lé lókè lókè lókè.
Lókè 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 lókè. Ó mami, ẹ̀yin sì máa mọ́tò lọ, ẹ lè kí wọn.
Mo kí wọn o.
Mọ́tò alájà méjì, sorry, mọ́tò alájà, mọ́tò alájà, ajá ni, ajá méjì, ajá méjì, mọ́tò alájà méjì.
Bí tí bàbá mi Fẹlá fi bú wọn nìyẹn.
Ẹ wọ́n lu èbó. Mọ́tò alájà méjì, mọ́tò alájà méjì. Ìlú èbó la wà o, London la wà o. Wow.
Àgídìgbò tá a tiẹ̀ ń gbọ́ yìí, ah, mo kò jẹ gan o, Ọlọ́run gbọ́, mo kò jẹ o. Láì pé wípé mo wà ń lé ni ìyín ilé ọ̀hún lé. Ṣúgà padà já o, ṣúgà já o, ṣúgà já o, ṣúgà já o. So mo ní fi yẹn ká fi mọ bó ṣe ń lọ ni o. Àwa ń ṣe fàájì káàkiri ìgboro London ni o. Mo kàn ní ìṣàlàyé fún yín ni o. Mo ní ìṣàlàyé fún yín ni o. Ẹ wèmí náà, ẹ wèmí náà, bẹ́ẹ̀ mi náà ṣe mo ṣe pó lẹ́yìn wọn. Èmi náà dúró tán, ṣúgà padà já. Ẹ ṣé tí mo gbé sọ́run ilé ẹ̀ sọ à èèwọ̀ nílùú èbò, ọ̀gbọ́dọ̀ pé òun gbórin ọ̀wá ń disturb ẹnìkan lẹ́gbẹ̀ẹ́. Wọ́n bá gba fóònù tó fún ọmọ lẹ́yọ̀ on your own. Kálukú ọmọ gbé tiẹ̀ etí ni, ọmọ kálukú ó gbé tiẹ̀ etí ni o. Ọ̀rọ̀ neighbor neighbor ni mo lè disturb neighbor mi, ẹ ṣe ìlú èbó. Neighbor neighbor, neighbor on your own, èmi náà on my own. Àbá àmọ́ gbélé kọ́dà bí agboolé ń àmọ́ra wa rí, oníkálukú ṣe tiẹ̀ ni. Kò síbi ọ́bọ̀nì tó lu èbó, kò síbi ọ́bọ̀nì tó lu èbó. Wọ́n sì kọ́lé wọn ní yóò já mọ́ hòtẹ́ẹ̀lì lẹ́pẹ̀ bòmí yóò ga bí Cocoa House. Kí lélẹ́yìí ìlú èbó ilé ni, kì í ṣe hòtẹ́ẹ̀lì. Ọ̀gá o, ọ̀gá o, títí tí ọ̀gbá mọ́tò méjì mẹ́rin ó sì mọ́ tọbẹ̀ láì gbára wọn. Ah, ọlágbára o, kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́ o. Gbogbo àwọn ilé tí wọ́n ti kọ́ látàyè Mungo Park iná wọn ń gbé sí.
Amú Nàìjíríà débẹ̀ o.
Àmín o, àmín o.
Amú wa débẹ̀, amúlùú Ìbàdàn débẹ̀ o.
Àmín o, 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 àmín o. Ọlọ́run níjà Nàìjíríà ó bàjẹ́ o. Yóò dáa o, yóò dáa, yóò tún máa dá sí ni o. Ṣùgbọ́n tí mo observe bí mọ́mì, ó ní pé ọwọ́ tipẹ́tipẹ́ náà sì wà ń bí.
Bẹ́ẹ̀ni sà.
Kì í ṣe pé àwọn kan ń débẹ̀ wọ́n ń ba táwọn kan ti ṣe jẹ́.
Rárá sà.
Wọ́n ń build on.
Nǹkan tí nǹkan tó ti sílẹ̀ náà ń tẹ̀lé.
Ni wọ́n ń build on. Iná ń build on, kì í ṣe pé wọ́n bà tí wọ́n bá lẹ̀ jẹ́. Ọ̀dà àbáwọn, ọ̀dà àbáwọn. Ẹ wọlé ilé tó ga náà pọ̀ Nàìjíríà, ọ̀pọ̀ nìbàdàn, pọ̀ nìbàdàn, ọ̀pọ̀ pọ̀ nìbàdàn wà bẹ̀rẹ̀. Ìtí kò sí tí mo rí níbi tí ì rí nìbàdàn. Àgídìgbò tí mo wò pé ṣé máa rí ni mo tún rí. Tó kò sí nǹkan kan tí ò sì bí. Àwọn náà mọ̀ ní traffic o. Wọ́n inú traffic làwọn bá ṣe wáyé. Ọkàn jẹ́ pé kè pẹ́ ni. Ah, àrùn kan wá ń ṣe wọ́n lu èbó. Iná pọ̀. Tẹ́ ẹ bá ti rìn ìṣẹ́jú kan báyìí, iná ọmọdé ayé dúró níbi aláfiṣe. Tí Dubai mo rí, sílùú èbó tún ga o. London ìlú ọba. Kí ló tẹ́ ń pè bí nílùú ọba ni? Ṣé ìlú ìjòyè lọ́dọ̀ tiwa ni?
Ìlú àwọn òjòyè.
Wọ́n sì mọ̀ pé London ìlú ọba. Ṣé ìlú ìjòyè ní ọ̀dọ̀ tiwa ni? Ah, kí ló ṣẹlẹ̀ gan? Èyí ló pin ìròyìn náà, mo tún padà bọ̀. Bó bá ṣe rí, ẹ tún máa gbọ́, ẹ tún máa gbọ́. Ẹ̀yin tẹ́ fẹ́ ra aṣọ fún dinner Oríyọmí Hamzat, ẹgbẹ́nu sí mic dinner, ẹgbẹ́nu sí mic night, ọlágbára pọ̀. Ẹ pè Àǹtí Tóyìn, nọ́mbà yẹn mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí kí n tún pè báyìí? Àǹtí Tóyìn, tẹ́ rántí nọ́mbà báyìí? Ẹ wò, ẹ wò, ẹ wò, kí n tẹ̀ fún wọn, kí n pin ẹ̀. Ẹ jẹ́ kí n tẹ nọ́mbà yẹn, kí n pin ẹ̀. Nọ́mbà yẹn ní, torí wọ́n ti ń béèrè pé kí n tún fáwọn nọ́mbà. Nọ́mbà ní to get
Range classification exercise, which aims to refresh troops in weapon handling and enhance proficiency for effective military
our Ẹgbẹ́nu sí mic.
The announcement was made by the acting deputy director of Army Public Relations, Second Army, Lieutenant Colonel.
Ẹgbẹ́nu sí mic. Ah, ó ti sá lọ, tí mo tẹ̀ ti sá lọ.
The exercise is a biannual routine observed at all levels of Nigerian Army units and formations across the
Ẹ wo, ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ network ọ̀dà íńtánẹ́ẹ̀tì Nàìjíríà, ọmọ ṣẹlẹ̀ lu èbó. Kí ni ọmọ ṣẹlẹ̀ lu èbó náà? Ẹgbẹ́nu sí mic.
2024.
Ẹgbẹ́nu sí mic. Ọ̀yá mọ́mí, ẹ̀ fún mi nọ́mbà yẹn. 07.
Now to the foreign scene. One
Ọ̀yá, 0 07.
073.
Máa 073.
10.
10.
25.
25.
72.
72.
For Afghan
88.
Ẹ jọ̀ọ́, kán má bínú o. Call ń pe call ránṣẹ́ ni o.
Ẹ máa pè é.
Call ń pe call ránṣẹ́ ni o, tán bá gbé o.
Homes near the Torkham border The officials in Islamabad and Kabul
Láyé ń ṣiṣẹ́ o.
Tẹ́ ẹ bá pè tí wọn ò gbé, ẹ tún pè. Ẹlòmíì ló wà lórí call pẹ̀lú màmá yẹn.
When the Taliban fighters
Ẹlòmíì ló wà lórí call pẹ̀lú àǹtí Tóyìn. Mọ́mí àti ẹgbẹ́ ẹ̀jẹ̀ tún pè.
An attempt by the Taliban fighters to build a check.
Ah, mo tẹ̀tẹ̀ kú tẹ̀. Ah.
Ẹ lè delete ẹ̀.
Ẹ jẹ́ delete ẹ̀.
The exciting world sports, the Nigerian Football Federation, NFF, has signed a 300 million naira contract with the financial institution for the grassroots development of sport Nigeria.
Ẹ jẹ́ delete ẹ̀. Yeah, 0 7 3. Mo ń bọ̀ mà. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
While speaking at the signing of the of Understanding today, the managing director and chief executive officer of the bank, Mr.
Oya, 073. 10
Emmanuel Emekeri, said that the bank was by the passion it has for sports development in Nigeria, and that the partnership is going to focus on football and other related sport, having done so much for athletes in the last 23 months of its
25 72 88. Ẹgbẹ́nu sí mic.
Ẹgbẹ́gbẹ́ kò fún wa ní abala ṣódàmù ó dẹ̀sẹ̀ kẹta ní ìsìn tá a rí gbọ́.
operation. Meanwhile, the NFF president, Alhaji Ibrahim
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni o, ẹ bá a sọ fún o.
in his remarks said came at the
Ẹlẹ́gbẹ̀gbẹ́ só ń gbọ́ lẹ́gbẹ̀gbẹ́.
Ẹsẹ̀ kẹta rè ní ìsìn.
Wọ́n ló di ọ̀sẹ̀ kẹta tó fún àwọn ní abala sódà mọ̀.
signing, Noting that the 4-year contract will and other related sports development.
Ọ̀sẹ̀ kẹta.
Ó ti ro ẹ jẹ́ fẹ́ Jésù ẹ àìdẹ̀ abala ṣódàmù abala àdẹ̀gbọ́.
Ìsàlẹ̀gbẹ̀gbẹ̀ gbẹnu sí máìkì o.
Nigeria strengthens multilateral ties with Nordic countries. Tinubu signs bill to increase salaries of all judicial officers by 300%. In Oyo State, Oyo Subeb adjusts timetable, shifts August 20 interview. London quarantine, Pakistan, Afghanistan border crossing closed.
Ṣé ẹ gbọ́ bí Saoty Arẹwà ṣe ń lo ohun Lìgálí Mùkáíbà tó yí padà tó sì sọ́dọ̀ orin ẹ̀sìn? Ẹ̀pẹ́. Ó ń wò àbí? Tá a bá pa yóò dáa. Ẹ máa tọ́jú ẹ̀ ní. Ẹ máa tọ́jú ẹ̀. Wọ́n ti tọ́jú. Alájà ẹsẹ̀ tí bẹ́ẹ̀ ṣe lò lónìí ní rẹ̀ bá ń fún mi lò bẹ́ẹ̀ o. Ìlú Lọ́ńdọ̀nù alẹ́ ti gbàlejò. Ṣé ẹ ti gbọ́ nípa Sam Fatis FM? Sam Fatis FM. The first Islamic radio in London and Ireland. Saoty Arẹwà ó ń fi ohùn tó fi kọrin yìí gan, ohùn orin wo gangan níná ìmọ̀ bóyá ẹ̀yin tẹ́ tiẹ̀ wá UK mọ̀ gan. Ẹ irú orin wo gan ni Lìgálí Mùkáíbà ń kọ? Ẹni tó bá gbà á, èló ni kí n fún un ná? Mo tún gbé kórìíra lẹ̀ mi wọ London po. Ẹni tó bá gbà á, ẹ lè gbà á. Àpàlà òní Haruna Ìṣọ̀lá ń kọ, àpàlà ni ń kọ nílùú Ìjẹ̀bú. Àpàlà òní Àyìnlá Ọmọwúrà ń kọ nílùú Ẹ̀gbá lábẹ́òkúta. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n fi máa ń sọ orin lórúkọ ńgbà kan, òun náà ni ìlú tí wọ́n bá ń lù sí, onílù lọ̀gá olórin ńgbà kan. Ṣùgbọ́n ní Ẹ̀pẹ́, àpàlà náà ni orin tẹ́ ń gbọ́ yìí, ṣùgbọ́n onírú àpàlà tó tún jẹ́.
Sí àpàlà mẹ́ta ní bẹ̀. A ní àpàlà àwọ̀rọ̀, a ní àpàlà pèrèǹtè. Àpàlà pèrèǹtè lẹ̀ ń gbọ́ yìí. A máa gbọ́ sùn, ó súnmọ́ sákárà gan-an. Ẹ rí i pé bí Yusuf Ọlátúnjí ṣe máa ń mú orin bẹ́ẹ̀ ló náà mú un. Ọmọ ẹ̀pẹ́ alárọ̀ Ògúnmọ́dẹ́dẹ́ ó ní Saoty Arẹwà.
Ó bẹ̀rẹ̀ mú gan.
Ẹ́?
Ó rí mú gan.
Nígbà tó wá fẹ́ kọ orin ẹ̀sìn rẹ̀, ó wá lọ mú orin tí wọ́n ń kọ nílùú bàbá rẹ̀. Ó wá lọ yí sí orin ẹ̀sìn. Ẹ wo bó ṣe dùn tó. Alága wa tí wọ́n ní iléeṣẹ́ yìí, Ọlọ́run ní fa ọwọ́ yín sẹ́yìn láéláé. Iléeṣẹ́ Sampfatis FM tó kalẹ̀ sí United Kingdom tó tún kárí dé Ireland. The first Islamic radio in United Kingdom and Ireland. Kéèyàn máa fi gbogbo ohun tó ní kó fi máa ṣe tẹ̀sí. Ògbóǹtarìgì ní alájà yìí nínú àwọn ìjọ NASFAT tí ń bẹ ńlẹ̀ yìí. Mo ń fàsìkò rọ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní London. Kẹ́ ẹ máa bá mi lísì sí Sampfatis FM, ó wà lórí YouTube. Ẹ jẹ́ spẹ́lì ẹ̀ fún yín, Sampfatis FM. Tí ìbá tirẹ̀ mọ tẹ́ ń pè S, mo sá mọ̀ pé Alpha náà lẹ́ẹ̀ mọ̀ pé torí bẹ́ẹ̀ tí wọ́n spẹ́lì nǹkan bí. Èyí sì wá lo èyí tèmi mọ̀, èyí pẹ̀lú ẹgbàá mi bẹ́ẹ̀ ni o. S for sugar, A for alpha, M for mango, P for park, F for fan, A for alpha again, T for tiger, I for iso, I for iso, India kele.
Indian.
S for sugar again. Wọ́n ní I for India lẹ́nu òun ti lọ I for iso. Kí wọ́n á fi FM síwájú ẹ, ẹ rí lórí YouTube yín, ẹ jọ̀ọ́ ẹ bá mi follow wọn. Ẹ follow Sampfatis FM lórí YouTube. Wọ́n mọ̀ gbé àwọn àfáà wá bí lóríṣiríṣi láti wá bá wa sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹlòmíì yóò ní àáfàá ti pẹ́jù wájú òun Nàìjíríà, wọ́n ṣe bá nílùú òyìnbó, ìṣẹ́jú 2 báyìí wọ́n ti dìde. Irọ́ ni, irọ́ ni, wọ́n ṣe bẹ́ẹ̀ bí kò ṣọ́ọ̀ṣì ń bẹ́ ń bì í. Mọ́ṣáláṣí wà ń bì, wọ́n ṣàṣàlátù ń bì, wọ́n ṣàṣàlátù Sunday, wọ́n lọ mọ́ṣáláṣí ń jímọ̀, wọ́n ń kírun wákàtí 5 wọn pé.
Nine branches ní NASFAT ní.
NASFAT tó wà ní London àbí?
Nine branches la ní.
Branches mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ní NASFAT tó wà ní London nìkan, branches mẹ́sàn-án àsọtán. Àwọn ìjọ míì náà tún wà káàkiri tó jẹ́ tẹ̀sí o, tó wà ń bí o.
Araman.
Àràmọ́ wà ń bẹ̀, àràmọ́ wà ń bẹ̀.
Sáwí.
Wọ́n ní Sáwí wà ń bẹ̀. Muslim Association of Nigeria MAN, àwọn náà wà ń bẹ̀. Sẹ́ẹ̀rì nígbà tó kọrin tán, ó tún wá padà wá acknowledge ẹni tó ní orin Ligali Mukaiba. Ìwọ ń lo sẹ́yìn ọ̀ acknowledge ẹ̀. Kàkà kó acknowledge ẹ̀, ó tún ń bù ní tiẹ̀ ti bọ̀. Ẹ jọ̀ọ́, wisdom dà ń bẹ̀. Inú plate téèyàn ti ń jẹun, oúnjẹ wà náà kéèyàn wá fọ. Tẹ́ẹ̀rí bóńtọ̀ ń gọ́. Inú plate tó ti ń jẹun, ó wá fọ. Kí ló kù táwa máa jẹ?
Ó yà mí lẹ́nu.
Ọlọ́run ọ̀gbọ́n ọ.
Yóò máa jẹun lẹ̀.
Yóò máa jẹ láti lẹ̀. Tó bá kó tilẹ̀ jẹ tán kọ́ ọjọ́ mi nǹkan.
Ló bá tán.
Wọ́n á sá ní. Wọ́n á sá ní.
Mukaila.
Ijó yìí pọ̀ o.
Ah! Ọmọ aṣá ní ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dádì ẹ̀ ọmọ aṣá ní.
Bẹ́ẹ̀ni.
Ah, mo lè fi jó jí, ah, sorry, mo lè fi jó ẹ tó bá fẹ́ kú tí ẹ bá ní ẹ fi Joseph ẹ sáwà pè mí ìjò tí ó jí. Mo lè fi Joseph life. I can dance to save life. Ọkùnrin kan tó tún ṣe bẹ́ẹ̀ ẹ, àpọ́nlé ànábì náà tún ṣe bẹ́ẹ̀. Ìmọ̀ bóyá mo lè ronú yẹn ń bì í. Àpọ́nlé ànábì náà kọ́ ọ̀ tó ní kí ni mo ń jẹ tí n ó fi gbàgbé àfáà mi, kò lè ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, orin Dr. Orin bàbá wa Epo Àkà Àwúrèbe òun làwọn náà mú yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí ni ó jẹ tí fi gbàgbé mọ́dà mi, kò lè ṣẹlẹ̀. Ó tún gbé dé ìṣègájì.
Ẹ máa bá wa like Hamzat, ẹ máa bá wa like wọn, ẹ máa comment, ẹ máa comment, ẹ máa comment. Wọ́n kọ̀ọ̀kan wá kí wá ń bí lè ní ìjọ tó bá fẹ́ wá ṣe program gan, ìjọ yẹn á ga jù.
Bó ṣe jẹ́ nìyẹn o. Mo wá síléeṣẹ́ rédíò Sam Fatis FM èyí tó kalẹ̀ sí agbègbè bo níbí London mà?
Thamesmead.
Ẹ́?
Thamesmead.
Ìjà ní ẹ̀pẹ̀tẹ̀ gbọ́ òun ò lè jẹ́ ìní ọyọ.
Thames àti Smith.
Thames.
Thamesmead.
Thamesmead.
Ó yẹ
Agbègbè Thamesmead ṣé Ẹ́?
Thamesmead. Thamesmead.
Ọlọ́ọ̀bá yanjú ẹ̀. North London, South London, South East, South East níbí.
Bẹ́ẹ̀ni.
Thamesmead, South East náà pé bíi àwọn èèyàn ní mò ń làágùn, mo mọ̀ tí ń làágùn láti jẹta.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ dí o, wọ́n dàbí pé afẹ́fẹ́ London ti fẹ́ mọ́ mi láàánú o.
Yóò mọ́ mi lára.
Ó ti fẹ́ mọ́ mi láàgán ni o, ẹ gbà mí bẹ́ẹ̀ o. Èmi nìkan mo sáà ń làágùn nù wọn. Ṣé ẹ rí pé Nàìjíríà ìṣẹ̀lẹ̀ olóoru mọ́ Àbí ìlẹ̀ olóoru ni?
Ìjó tẹ ẹjọ́ ni. Ó bá yín lára mu lójú.
Ó bá mi lára mu. Èèyàn mi bí ó ṣe mọ lẹ́nu nìyẹn, mo kàn fi tọ́ yín lẹ́nu wò ni. I'm coming back here on Sam Fits Sam Fatis FM, Sam Fatis FM, the first Islamic radio in United Kingdom and Ireland.
Sam Fatis.
Lágbára Ọlọ́run, I'm coming back here for full package of the program. Ẹ mo dẹ̀ mọ̀ pé ẹ máa gbádùn mi gẹ́gẹ́ bógo ṣe ń jẹ tọ́lọ́run. Oríyọmí Hamzat lórúkọ mi. Ẹ ṣe madam tẹ́ gbà mí lálejò.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé tá a pè yín tẹ́ wá o.
Alájà, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́ o. Iná ò ní tán wo yín o. Ẹ́?
Ẹ ṣe ta pè yín tẹ́ wá.
Mi ò ní choice, mi ní Choice FM.
Gbogbo èyí tí ẹ ti rí bàbá wa Oríyọmí Hamzat, ẹ rí pé wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà láti ìlú Nàìjíríà tó fi gbèdé bí. Wọ́n dẹ̀ tún wá fẹ́ ṣe kí ni wọ́n tún fẹ́ máa ṣe oríṣiríṣi náà nílùú yìí náà torí àìmọye òwe èèyàn tí wọ́n fẹ́ràn wọn, tí wọ́n nífẹ̀ẹ́ wọn. Láìpẹ́ láì jìnnà, wọ́n máa ṣe dinner.
Wọ́n ti mú date, ẹ ti mú date lónìí, ọdún 24 lẹ́mú.
On the 12. Oh, ẹ máa ẹ àṣìwájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́ àwa lẹ́lẹ́ẹ̀dẹ́.
Ah, ọ̀rẹ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Torí bẹ́ẹ̀, a máa ṣe dinner wa, oní dinner.
Àwọn dinner ni o. Àwọn oní dinner rèé o.
Apọ̀ ń bí àti màmá Wọlá Oyè, wọ́n wà ń ta tó ń bọ̀ wọ̀n èèyàn sọ̀rọ̀ ni. Àti mú date lẹ́nu on the 24th of Of August ní dinner wa.
August.
Torí ẹ̀kẹ́ pàdé wa.
Àwọn onídínà rèé, àwọn rèé, àwọn rèé.
Àwa rè. Jingle máa jáde láìpẹ́. A lè tún ní T-shirt náà tá à ń tà. Gbogbo yẹn ẹ máa gbọ́ nínú jingle àti àdírẹ́sì jingle ni o, àdírẹ́sì tá a ti máa ṣe àti owó tí a máa fi wọlé fún dinner, nítorí Oríyọmí Hamzat.
Àdírẹ́sì dinner.
Ẹ wá rí wọn lójú orí ìwòran láti máa ń rí wọn. Ẹ máa rí wọn lójú, ẹ máa bá wọn tọwọ́ bà wò láti jẹun, ẹ máa bá wọn
Àwọn tó gbé mi wọ London nìyẹn o. Ẹ má bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o. Ẹ wò wọ́n dáadáa, kẹ́ wá bá mi ṣàdúrà fún wọn pé tó ti dánù kan wò ní bàjẹ́.
Àmín, èyí tó yẹ ká rí yín o.
Èyí tí wọ́n tún bẹ lọ́run sí yóò tún máa dára sí lágbára Ọlọ́run ni.
Àmín.
Àwọn mẹ́ta wọ́n wà ń bì í, láàrin àwọn mẹ́ta mọ̀ wà, obìnrin náà mẹ́tẹ̀ẹ̀ta, obìnrin mẹ́ta, àwọn ìyá mi. Ẹ bá bí, ẹ bá bí, ẹ bá bí, ẹ wọlé kalẹ̀, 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 ẹ wọlé kalẹ̀.
Ìbàdàn oníbàjẹ́.
Ó bàjẹ́ tì.
Ìbàdàn oníbàjẹ́ o.
Ó bàjẹ́ tì.
Ẹ̀gbá oníbàjẹ́ o.
Àti ẹ̀ṣọ́ ara yín. Ẹ̀ṣọ́ ara yín.
Àti sister mi.
Àwọn ọ̀fẹ́ ṣọ́ ara wọn.
Àti sister mi kan náà wà ń bí, wọ́n sá pamọ́, ṣùgbọ́n
Àwọn náà wà ń bí, wọ́n sá pamọ́. Ẹ rí wọn lọ́jọ́ dinner. Ẹ rí wọn lọ́jọ́ dinner.
Ọ̀gá àti gbogbo àwa London pátápátá o, a kí yín o, ẹ kú fẹ́ tẹ́ ẹ náà sálàjì.
Ẹ ṣé gan ni, gbogbo àwọn ọmọ tí náà máa ṣoríire o.
Àmín.
Olúwa jẹ́ kán gun òkè o.
Àmín.
Ìfẹ́ yẹn ti pọ̀ jù. Ẹ ṣé gan ni, ẹ ṣé, àdúpẹ́, àmọ́ lóore.
Ó pọ̀. Ó pọ̀.
Gbogbo Ìbàdàn dúpẹ́ lọ́wọ́ yín o.
Àdúpẹ́ o.
Olúyọ̀lé ń dúpẹ́ o.
Ẹ mọ́mì, Ìbàdàn dúpẹ́ lọ́wọ́ Ẹ̀gbá tí ń bẹ ní London. Ìbàdàn dúpẹ́ lọ́wọ́ Ìjẹ̀bú tí ń bẹ ní London. Ìbàdàn dúpẹ́ lọ́wọ́ Èkìtì Dúpẹ́
tó ń bẹ ní London. Ṣé bẹ́ẹ̀ ti mọ̀ yìí pé Ẹ̀gbá máa ń gbani lọ́jọ́ kọjú, ń gbani lọ́jọ́ ìṣòro ni.
Ẹ̀gbá rẹwà.
Báwa.
Wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní London, àwọn Èkó, Àwórì, name it, gbogbo Yorùbá, Kwara ni o, Ọ̀ṣun ni o, Oǹdó, Èkìtì, Ọ̀yọ́, wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá o.
Pátápátá.
We appreciate you. Ẹ ṣé.
Adédèjì náà dúpẹ́ lọ́wọ́ yín o, àwọn wà ní under.
Wọ́n padà dákọ wọn. Àwọn ìyá wa Bísí Adédèjì náà gbé kámẹ́rà lọ́wọ́ mọ sọ wọ́n ní kámẹ́rà máa ń lò ní. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ máa retí jingle yẹn, máa retí jingle yẹn nílé iṣẹ́ Safatis àti Oríyọmí, kẹ máa wá, kẹ máa retí ẹ.
Ẹ tún
A tún máa ṣe náà ní Yorùbá World Media. Wọ́n á wá torí pé wọ́n tún ní àwọn èrò tó tún pọ̀ rẹpẹtẹ láti ṣe kí n sórí gbogbo wa lolólùfẹ́ Oríyọmí Hamzat.
Oríyọmí dé, òdodo dé.
Ẹ máa bọ̀ lọ́dún 24. Ẹ wá gbẹnu sí mic.
Ẹ wá gbẹnu sí mic o, ẹ máa gbẹnu sí mic.
Kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́ yín, gbogbo London kẹ́ gbọ́ yín. Ẹ ṣé gan ni. God bless you. See ya.
Bye.
Bye. Tí wọ́n fi wọlé, tí wọ́n mẹ́jọ fi wọlé.